Ibi tí a fi àdàgbà ìtàn ìgbésí ayé Abigail Olúfúnmiláyọ̀ Ransome Kuti tì sí lọ́sẹ̀ tó kọjá, níbi tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́. Bẹ́ẹ̀ la jẹ́ kó di mímọ̀ pé àsìkò ti tó láti ní adé orí, ìyẹn ọkọ tí yóò fẹ́. Nígbà tí à ń sọ yìí, ìránṣẹ́ Ọlọ́run kan wà ní ìlú Abẹ́òkúta, ìránṣẹ́ Ọlọ́run tó milẹ̀ dáadáa ni, tí kò sì fi ẹ̀sìn Kìrìsìtẹ́nì ṣeré. Orúkọ ìránṣẹ́ Ọlọ́run yìí ni Josiah Jesse Kuti, ẹni tó tún ń pè ní JJ Kuti, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pè é láyé ìgbà kan náà. Kódà ọkùnrin yìí ó jẹ́ ẹni tó gbajúmọ̀ dáadáa ní ìlú Abẹ́òkúta. Ẹja pààyàn lẹ́rìn nípa ìṣẹ̀lẹ̀ kan tí kò ní dára ká má sọ débẹ̀ nípa JJ Kuti ní ìlú Gbàgùrà ní ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn àsìkò yìí. Òrìṣà kan ń bẹ tí wọ́n ń sìn ní ilẹ̀ Ẹ̀gbá nígbà kan. Òrìṣà náà lè kọjá sísọ, bẹ́ẹ̀ ló jẹ́ èèwọ̀ fún ẹnikẹ́ni láti pàdé òrìṣà náà. Òrìṣà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ni wọ́n ń pè ní òòṣà Ọlágòkú. Nígbàkúùgbà tí òòṣà Ọlágòkú bá fẹ́ jáde, wọ́n máa ń pariwo nílùú, wọ́n máa lu aago pé eégún òòṣà Ọlágòkú fẹ́ jáde. Ẹnikẹ́ni tó bá sì jáde lásìkò náà, pàápàá lọ́gànjọ́ òru tó máa ń jáde síta láti ṣe àwọn orò kan, ọ̀run làálàá irú ẹni bẹ́ẹ̀ o. Lọ́jọ́ kan wọ́n lu aago pé òòṣà Ọlágòkú fẹ́ jáde, ṣùgbọ́n nígbà tó dòru ọ̀gànjọ́ tí òòṣà yìí ti jáde ni Pásítọ̀ JJ Kuti jáde síta tó sì mú oògùn òyìnbó kan lọ́wọ́ tó ń lò lọ́gànjọ́ òru sí ilé ọ̀kan nínú àwọn ọmọ ìjọ ẹ̀ tó ti gba Jésù, tó mú oògùn kan lọ́wọ́ tó sì ń lọ sí ilé ọ̀kan lára àwọn ọmọ ìjọ ẹ̀ tó ti gba Jésù. Ṣùgbọ́n ìròyìn mà kan lára pé ara ẹ̀ kò yá. Bí ìránṣẹ́ Ọlọ́run JJ Kuti bó ṣe ń lọ àsìkò náà ni òòṣà Ọlágòkú ń bọ̀ pẹ̀lú àwọn ẹmẹ̀wà ẹ̀. Bí àwọn ọmọlẹ́yìn òòṣà ṣe rí ìránṣẹ́ Ọlọ́run Josiah Jesse Kuti, inú bẹ̀rẹ̀ sí ní máa bí wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń fa àdá wọn yọ nínú àpò tí wọ́n sì ń dunnú pé ṣe làwọn máa gé Josiah Jesse Kuti sí wẹ́wẹ́ gẹ́gẹ́ bí àwọn ṣe máa ń ṣe fáwọn tó bá fojú di eégún òrìṣà Ọlágòkú. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, bó ṣe kù díẹ̀ kí Ọlágòkú súnmọ́ JJ Kuti tó ń rìn bọ̀ lóru ló pàṣẹ pé kí Kuti dúró, tó ní níbo ló ń lọ lọ́gànjọ́ òru, àti pé ṣé kò gbọ́ pé àwọn láago pé òun eégún òrìṣà Ọlágòkú fẹ́ jáde lóru ọjọ́ náà ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run JJ Kuti dáhùn pé kórìṣà náà má bínú, òun nílò láti jáde nítorí ọ̀kan lára àwọn tó jẹ́ ọmọ ìjọ òun lára ẹ̀ kò yá, òun sì nílò láti lọ fún un ní oògùn tó máa lò kó má bàa kú kí ilẹ̀ tó mọ́. Ìránṣẹ́ Ọlọ́run JJ Kuti jẹ́ kí òrìṣà yìí mọ̀ pé lóòótọ́ lòun gbọ́ pé ó máa jáde lálẹ́ ọjọ́ náà, ṣùgbọ́n òun kò bá tiẹ̀ wá, òun lọ ní tòun jẹ́jẹ́ òun ni. Èsì tí JJ Kuti fún eégún òrìṣà Ọlágòkú yìí ó mà bí àwọn tó ń tẹ̀lé nínú, tí wọ́n sì ń dúró kí eégún Ọlágòkú pàṣẹ káwọn gé ẹran ara Kuti kéékèèké gẹ́gẹ́ bí àwọn ṣe máa ń ṣe fún àwọn táwọn bá pàdé. Ṣé kì í kúkú ṣàkọ́kọ́ ni tí Kuti tó máa pàdé eégún òrìṣà Ọlágòkú tí wọ́n máa pa ẹni tó bá sì ti pàdé eégún yìí, wọ́n máa ń fi àdá gé ẹran rẹ̀ kéékèèké ni. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ìyanu ó máa ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Eégún òrìṣà Ọlágòkú pàṣẹ pé kí àwọn tó ń tẹ̀lé kúrò lójú ọ̀nà kan jẹ́ kí JJ Kuti máa lọ síbi tó ń lọ lóru ọjọ́ náà o. Ọ̀rọ̀ yìí dùn àwọn tó ń tẹ̀lé òrìṣà yìí, ṣùgbọ́n kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe sí i. Nígbà tí ilẹ̀ mọ́, JJ Kuti ó ń bá tiẹ̀ lọ jẹ́jẹ́, bẹ́ẹ̀ ló pàdé ọkùnrin gíga kan tó ń gbé iwájú ilé ẹ̀. Ọkùnrin tó ń gbé iwájú ilé JJ Kuti fẹ́ràn JJ Kuti púpọ̀ nítorí pé òun ló máa ń tọ́jú ìdílé ẹ̀, ó máa ń gbóúnjẹ fún wọn, bẹ́ẹ̀ ló máa ń fún wọn lówó. Ohunkóhun tí wọn kò bá ti nílò, JJ Kuti ló máa ń ṣe fún àwọn tá à ń sọ yìí, tó sì mú àwọn tó wà níwájú ṣọ́ọ̀ṣì ẹ̀ bí ọmọ ìyá. Bó tilẹ̀ jẹ́ pé wọn kì í ṣe onígbàgbọ́ nígbà náà, wọn ò tí ì gbẹ̀sìn Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n JJ Kuti kì í rí wọn bí abọ̀rìṣà rárá. Ọkùnrin tó ń gbé iwájú ilé JJ Kuti yìí kì í ó kí JJ Kuti, ó sì rọra súnmọ́ ọkùnrin náà. Ó sọ fún un pé irú ìrìn tí ẹ rìn lóru àná, ẹ má rìn irú ẹ̀ mọ́ o. Tó bá jẹ́ pé ẹni tó gbé eégún òrìṣà Ọlágòkú tẹ́lẹ̀ ló gbé e lánàá tí kì í ṣe èmi, wọ́n máa pa yín ni o. Àsìkò yìí gan-an ni JJ Kuti mọ̀ pé ẹni tó máa ń ṣàánú ni ló wà lábẹ́ ẹ̀kú eégún òrìṣà Ọlágòkú tí kò jẹ́ kí wọ́n pa òun dànù lálẹ́ àná. Lóòótọ́ ìtàn ọmọkùnrin kọ́ la ń sọ, ṣùgbọ́n ọmọkùnrin tó ń gbé eégún yìí náà padà gba Jésù tó sì wúlò dáadáa nínú ìjọ Kuti. Pásítọ̀ Josiah Jesse Kuti yìí òun ló wà máa fẹ́ ìyàwó, bẹ́ẹ̀ ló bí ọmọ dáadáa. Ṣùgbọ́n ọmọkùnrin tó wà nípò kẹta nínú ọmọ Josiah Jesse Kuti la fẹ́ sọ nípa ẹ̀. Orúkọ ọmọkùnrin sì ní Israel Olúdọ̀tun Ransome Kuti. Gbàgùrà ní Abẹ́òkúta ni wọ́n bí Israel Ọládọ̀tun Ransome Kuti sí. Ibẹ̀ náà ló sì ti kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Àsìkò tó wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní iṣẹ́ gbé JJ Kuti lọ sí Ifọ̀, ìyẹn Ifọ̀ tó wà ní ìpínlẹ̀ Ògùn àsìkò yìí, táwọn ọmọ ẹ̀ sì tẹ̀lé.
Ifọ̀ yìí ni wọ́n wà tí ọ̀rẹ́ bàbá wọn kan fi wá kí i. Orúkọ ọ̀rẹ́ Jẹ́jẹ́ Kútì ní ìránṣẹ́ Ọlọ́run Délámọ̀. Délámọ̀ ló sọ fún Jẹ́jẹ́ Kútì pé kó jẹ́ kó máa mú ọmọ ẹ̀ Israel Olúdọ̀tun Ransome Kuti, kó máa mú lọ sí ìlú Èkó kó lè tètè wọ ìjọ CMS, kó lè máa ka ìwé ẹ̀ lọ níbẹ̀. Ká má fa ọ̀rọ̀ gùn, bí wọ́n ṣe mú Olúdọ̀tun dé ìlú Èkó ló wọ iléèwé girama tó jẹ́ ti ìjọ CMS tó sì ń bá ẹ̀kọ́ ẹ̀ lọ. A mú ìtàn yìí wá láwẹ́láwẹ́ kó lè yé yín dáadáa ni ò, ká lè mọ irú ẹ̀dá tí Ransome Kuti tó padà gbé Fúnmiláyọ̀ Ransome Kuti níyàwó jẹ́. Kò pẹ́ tí Israel Olúdọ̀tun dé ìlú Èkó làwọn aláṣẹ ìjọ CMS wọ́n pe olórí iléèwé girama ti ìjọ CMS tó wà lẹ́kọ̀ọ́, ìyẹn ìránṣẹ́ Ọlọ́run Cole, tí wọ́n sì sọ fún un pé àwọn fẹ́ kó wá lọ bá àwọn dá irú iléèwé tó ń darí ní ìlú Èkó sílẹ̀ ní Abẹ́òkúta. Ká má fa ọ̀rọ̀ gùn lọ títí, ìránṣẹ́ Ọlọ́run kò gbà láti lọ dá iléeṣẹ́ girama ti ìjọ CMS sílẹ̀ lábẹ́òkúta. Bó sì ṣe fẹ́ kúrò ní ìlú Èkó ló mú Israel Olúdọ̀tun lọ́wọ́ pé káwọn jọ máa lọ sábẹ́òkúta. Báyìí sì ní Israel Olúdọ̀tun di akẹ́kọ̀ọ́ àkọ́kọ́ tí wọ́n fi dá iléèwé Abẹ́òkúta Grammar School sílẹ̀. Ohun tó jẹ́ ká padà díẹ̀ sẹ́yìn ni pé a fẹ́ kí ẹ mọ̀ pé kí Fúnmiláyọ̀ àti Israel Olúdọ̀tun tó di tọkọtaya, wọ́n ti mọ ara wọn tipẹ́, wọ́n ti ń ṣe ọ̀rẹ́ bọ̀, kódà wọ́n ti wọ ara wọn lójú, ṣùgbọ́n ọ̀rọ̀ ìfẹ́ ni kò tíì wọ̀ ọ́. Bó ṣe jẹ́ pé Israel Olúdọ̀tun Ransome Kuti lọkùnrin àkọ́kọ́ tí wọ́n fi orúkọ ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ níléèwé CMS lábẹ́òkúta, bẹ́ẹ̀ ló jẹ́ pé Fúnmiláyọ̀ Thomas lóbìnrin àkọ́kọ́ tí wọ́n forúkọ tiẹ̀ náà sílẹ̀ níléèwé náà. Gbàrà tí Dọ̀tun jáde ní iléèwé, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n sọ ọ́ di olùkọ́ kékeré níbẹ̀, tó sì ṣiṣẹ́ olùkọ́ kékeré níbẹ̀ láàrin ọdún 1910 sí ọdún 1912. Àsìkò tó ń ṣiṣẹ́ olùkọ́ kékeré yìí gan ló tún súnmọ́ Fúnmiláyọ̀ dáadáa, nítorí pé òun kò tíì jáde girama nígbà náà, ó sì kù díẹ̀ kó jáde. Nígbà tó sì jáde rẹ̀ yìí tó parí iléèwé, Fúnmiláyọ̀ jẹ́ ọmọ ọdún 12 lásìkò náà. Lẹ́yìn tí Olúdọ̀tun kọ́kọ́ pàdé Fúnmiláyọ̀ lásìkò tó wà lọ́mọ ọdún 12 yìí, ó kúrò lábẹ́òkúta, ó sì gba ilẹ̀ Sàárò lọ níbi tó ti lọ kàwé sí dáadáa. Gbàrà tó sì padà sí orílẹ̀-èdè Nàìjíríà, ṣe làwọn ìjọ CMS ni wọ́n gbà á síṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, tí wọ́n sì gbé wá sí ìlú Èkó ní iléèwé wọn tó wà níbẹ̀. Iléèwé yìí, ìyẹn iléèwé girama ìjọ CMS tó wà lẹ́kọ̀ọ́, ló ti ṣe tíṣà láàrin ọdún 1916 sí ọdún 1999, sí ọdún 1990 tí ìṣẹ̀lẹ̀ orílẹ̀-èdè ńlá kan tó fi ṣẹlẹ̀ sí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni pé lọ́dún 1919 làwọn ìjọ CMS tó múra pé àwọn fẹ́ lọ dá iléèwé girama míì sílẹ̀ ní ìlú Ìjẹ̀bú Òde. Nígbà tí wọ́n sì dá iléèwé náà sílẹ̀ tán, báyìí ni wọ́n wá mú Israel Olúdọ̀tun Ransome Kuti pé òun gan ni kó máa jẹ́ ọ̀gá àgbà fún iléèwé Ìjẹ̀bú Òde Grammar School tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ náà. Lásìkò tí Israel Olúdọ̀tun Ransome Kuti di ọ̀gá àgbà fún iléèwé tuntun yìí, ìwádìí jẹ́ ká mọ̀ pé ọdún náà ló pọ́n ọdún 27 lásìkò tí à ń sọ yìí. Nígbà tá à ń sọ yìí, Fúnmiláyọ̀ ó wà ní ìlú òyìnbó níbi tó ti ń kàwé, tó sì pẹ́ tí tó sì pẹ́ kò sì pẹ́ tí Israel Olúdọ̀tun Ransome Kuti tó di ọ̀gá àgbà iléèwé CMS Ìjẹ̀bú Òde ní Fúnmiláyọ̀ padà dé sí Nàìjíríà láti òkè òkun tó ti lọ kàwé. Gbàrà tí Fúnmi dé, Israel Olúdọ̀tun Ransome Kuti tó ti di ọ̀gá àgbà, ó ti ń pòǹgbẹ láti níyàwó. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ òun pẹ̀lú Fúnmiláyọ̀ ó ti wọ̀, tó sì jẹ́ pé lásìkò tí Fúnmiláyọ̀ dé yìí, kò tí ì mọ ọkùnrin rí. Bẹ́ẹ̀ ní Israel Olúdọ̀tun Ransome Kuti tó jẹ́ ọkọ tó fẹ́ fẹ́ náà kò súnmọ́ obìnrin rí, pẹ̀lú bó ṣe kù díẹ̀ kó pọ́ ọmọ ọdún 27, 27 years of age nígbà náà. Ọdún 1922 tí Fúnmiláyọ̀ dé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́, nítorí pé iná ìfẹ́ ti ń jò lára wọn méjèèjì. Kí ẹ sì máa wò ó, gbàrà tí Fúnmiláyọ̀ náà gbé ìwé ẹ̀rí ẹ̀ dé láti Sàárò, ìwé ẹ̀rí tó gbà bó fi hàn, ó fi hàn ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ní ìwé náà ó tún fi hàn pé orí rẹ̀ pé púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ fún un, nítorí pé ó ṣe dáadáa gan ni. Kíá làwọn ìjọ CMS gba òun náà ṣiṣẹ́, tí wọ́n sì fi ṣe olórí iléèwé girama wọn tó jẹ́ tobìnrin tí wọ́n dá sílẹ̀ lábẹ́òkúta. Iléèwé tá à ń wí yìí, obìnrin nìkan ló ń lọ síbẹ̀ o. Fúnmiláyọ̀ Ransome Kuti ni wọ́n á fi ṣe olórí ibẹ̀. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ẹ̀ ń gbádùn ìtàn akọni obìnrin yìí, Fúnmiláyọ̀ Thomas, ó máa múra láti ṣègbéyàwó lóòótọ́, ṣùgbọ́n ọkàn rẹ̀ kò balẹ̀ láti dúró sí ìlú Abẹ́òkúta kí ọkọ rẹ̀ wá lọ wà ní ìlú Ìjẹ̀bú Òde ní tiẹ̀. Èyí ló máa fà á tí Fúnmiláyọ̀ tó fi gbé ìgbésẹ̀ ńlá kan ní oṣù kejìlá ọdún 1924 nítorí ìgbéyàwó tó fẹ́ ṣe. Ẹgbọ́n náà, irú ìgbésẹ̀ wo ni Fúnmiláyọ̀ Thomas Ransome Kuti gbé lọ́dún 1924? Kí ló sì tẹ̀yìn ìgbésẹ̀ náà yọ? Ẹ má jẹ́ ká dára wa láàmú. Ọ̀sẹ̀ tó ń bọ̀ la máa tẹ̀síwájú nínú ìtàn yìí lágbára Olúwa, tí a sì máa mú ìdáhùn wá fún àwọn ìbéèrè yìí. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ sọ fáwọn tí ò tí ì máa gbọ́ tẹlifíṣàn yìí Ìpè ó ti di kò ṣeé má gbọ́ fún gbogbo ọmọ Yorùbá àti kò ṣeé má hù fún gbogbo ọmọ Yorùbá o. Ẹ sì jẹ́ kí àwọn èèyàn ká máa fẹ́ràn wa, ká sì máa share, ká sì máa darapọ̀.